Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹun? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹni. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóyèkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ẹ́rìn láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máyọ̀kó lọ́rọ̀ abo olólùtí fàbẹ́ mọ́ sílá, àmóríyá àmàràyá gágá, oko kìí ṣe kínní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fábọ̀. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlági àfi gbòòsà gbàgàgbàgàgbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ẹ bá ń gbọ́n bò yìí gbẹ́.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yìí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí ha.
Ẹ bá ń gbọ́n bò yìí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ jẹ́ n play mi. Ẹ jẹ́ n lọ kí n lọ wá mi tí mo fẹ́ play. Ó ti pẹ́ tí mo ti play orin yìí o. No, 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 no. Oyin mọ́mọ́. Yeah. Kí ló dé? Kí ni orin yìí náà? Orin ti pọ̀ jù tí mo ti ṣe. Ah! Orin ti pọ̀ jù. Orin ti pọ̀ jù.
Èrò ìpó èrò ọ̀fà ẹ bá mi bẹ̀ sí fa. Onílẹ̀kẹ̀ ogún ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànàkú yàrá mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá.
Mo ti gòtè, mo ti sọ yé.
Ojú mi tó dá.
Ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí o. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́.
Ó ṣẹ́mu rọ̀rọ̀ awẹ́ ìdí ṣe burú, ojú mi sọnù mo rí múwe. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó fanu ẹ̀pọ̀ mi bí mo ti ń gbà wẹ́rẹ́ sílífà wọlé dé.
Ni mo ṣe rí i pé ìdí
Wọ́n ti Ń bọ̀.
Gbafẹ́rẹ́ kọjá ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀fẹ́nu ó ti ṣeun yìí ó ṣe dákun sílífà ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́ mistake àjọ títì ní sílífà dákun dábọ̀ fi èdè nù ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo dá sí. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí. Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́.
Ó dọ́rẹ̀ ìyàwó ó dọ́mọ àlè, gbogbo ejò jíjẹ ni ó jẹ́jáwọ́ ó má lọ́dọ̀ òkú ọ̀run yé àánú rẹ̀ ló ṣe mí ló máa rí i pé ìdí òkú ọ̀run lòun fi á.
Ìdí ará ọ̀run
Lòun fi á. Ìwọ ará ọ̀run òun ló balẹ̀.
Abẹ́ ará ọ̀run lòun falẹ̀. Bèbí ará ọ̀run lòun fi sí. Ìdí ará ọ̀run lòun fi hàn. Ìdí okú ọ̀run lòun kàn sí. Ìwọ ará ọ̀run lòun kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ lèmi bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mò ń kàn sí. Ìdí ará.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ akọ́dá ayé òyìnbá o, olùdá okó, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá ọmú, olùdá idọ̀, olùdá fùrọ̀. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe o, ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán. Ní tí mo kọ́kọ́ fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí fantasies. Ìdí tí mo lè ṣe fẹ́ sọ̀rọ̀ lórí fantasies ni pé látàrí àwọn awuyewuye tó ń lọ ta, àwọn kan get in touch pẹ̀lú mi lánàá. So níbi tá ti wá ń sọ̀rọ̀, mo wá ní àtọkọ àtìyàwó wọn máa ń wò mí. Èmi wá ní ẹ ní irú adúrú èèyàn tẹ́ jẹ́ báyìí pé ẹ máa ń wò mí. Wọ́n á ní meanwhile onítọ̀hún látàrí àwọn nǹkan tí mò ń ṣe yẹn, ó jẹ́yàn tó ṣáà ń criticize mi tí mo fi bínú block wọn. Ẹni tó bá mọ̀ wọ́n, ó wá gbé mi pàdé wọn. Yeah, ó ti open wọn.
Hello.
Ó ti open wọn.
Mo ti unblock ẹ.
Ó ṣe ti unblock wọn, ṣe gan. Àwọn náà ni mo wá ní kán bá mi, òun ni mo ṣe sọ pé kán bá mi unblock wọn. So mo wá ní àmọ́ ní mo bínú block yín torí àwọn nǹkan tí ẹ̀ ń sọ. Aṣáájọ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Níbi tó ti wá ń sọ̀rọ̀, ọkọ wọn sọ pé àwọn máa ń wò mí, àwọn náà láwọn máa ń wò mí. Èmi wá sọ fún wọn pé nǹkan tó jẹ́ kẹ́ máa feel bẹ́ẹ̀ ni pé nítorí pé ẹ̀yin jẹ́ obìnrin rere sọ́kọ yín, ọkọ yín náà dẹ̀ dáa, torí ẹ̀ lẹ ṣe ń feel pé bóyá ẹ̀ ń ṣe women supporting women. Wọ́n wá ní kò rí bẹ́ẹ̀, pé iṣẹ́ àwọn ni nǹkan kan. Bí ta ti wá ń sọ̀rọ̀, wọ́n á ní ìyẹn ni pé ẹ̀yin èèyàn ńláńlá báyìí máa ń wò mí. Wọ́n láwọn máa ń wò mí o níwájú Ọlọ́run àti ẹ̀. Wọ́n ní nǹkan táwọn ṣe máa ń wò mí ni wípé ibi táwọn ọ́fíìsì àwọn, wọ́n ní àwọn ọkọ àtìyàwó máa ń wá síbẹ̀ tó dẹ̀ pé wọ́n máa ń bá wọn yanjú nǹkan, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó táwọn dẹ̀ discover pé ó ń fà á, wọ́n ní ọ̀rọ̀ okó lóbò ni. Wọ́n ní torí ẹ̀dẹ̀ làwọn ṣe máa ń wò mí. Wọ́n ní but wọ́n wá sọ̀rọ̀ lórí fantasies, wọ́n wá ní wọ́n wá sọ nǹkan kan lórí ẹ̀ tí mo máa sọ. Wọ́n wá ní àwọn wá discover wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń gbọ́ tí máa ń sọ̀rọ̀ fantasies, but wọn ò kí ń understand wípé nǹkan tí mò ń try láti pass kò kí ń yé wọn, wípé tí bá rí àwọn ọkọ àtìyàwó tó wá wá, àwọn fantasies tó máa ń gbé wá, ipò máa ń ya àwọn lẹ́nu, wípé kí n jọ, wípé kí n túbọ̀ sọ̀rọ̀ lórí fantasies pé kí wọ́n lè understand. Yes, òun wá sọ fún wọn pé kí n tó bẹ̀rẹ̀ show mi, torí mo mú show single parent kan wá tí ó ṣẹlẹ̀ nígbà tó send voice note yẹn sí mi, ó ti gùn jù. Mo ní àsọ lórí ètò lẹ́ni, àwọn èèyàn á lè advice ẹ̀, but kí n tó lè sọ̀rọ̀ lórí yẹn, ẹ jẹ́ kí n lọ sínú ọ̀rọ̀ fantasies. Kí ló ń pè ní fantasies? Fantasies ni nǹkan àpínlẹ̀rọ, nǹkan tí èèyàn máa ń rò lọ́kàn ẹ̀ nípa ó lè ẹ ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí fantasy, sexual fantasies. Kí ni sexual fantasy? Nǹkan tí àwọn kò ṣe máa gbọ́, Àbí kò ṣe má ní tó lè máa run nínú ọpọlọ èèyàn, tẹ́ pé èèyàn kàn lè máa imagine, tá kò fẹ́ try pé kí ó tóun bá try ẹ̀, kí ló lè ṣe. Irú ẹ̀ ní irú example of sexual fantasy is threesome. Àwọn tó ń ṣe threesome, tó ń bá obìnrin méjì pọ̀ àbí tó ń bá ọkùnrin méjì pọ̀. Àwọn tó yẹ pé wọ́n máa lọ dóra wọn bóyá nínú pool lójú gbogbo èèyàn, wọ́n fẹ́ wo and reaction. Fantasy, reason táwọn èèyàn ṣe ń ṣe fantasy ni pé reaction tó máa ń get nínú ẹ̀, òun gọgọ ló máa ń ginger wọn, òun gọgọ ló máa ń jẹ́ kí okó wọn le dáadáa, òun gọgọ ló máa ń jẹ́ kán lè dóbò dáadáa. Kí dẹ̀ ni reactions tó máa get nínú tó bá dó obìnrin méjì pọ̀, tí kan bá ń fa okó ẹ̀, tí kan mu, tí ò ń mu òbò kan àbí tó ń dóbò ẹyọ kan, wàá máa wo bí ẹni tó ń dóbò ẹ̀ yẹn ṣe ń rí. Ẹni tó ń fa okó ẹ̀, wàá máa wojú ẹ̀. Obìnrin méjì tó ń dó, àwọn náà máa máa wora wọn. Tó bá jọ́kùnrin méjì ní tí kan ń dó ẹ, tó ń mu okó ẹyọ kan, wàá máa wo bí kan ṣe ń dó. Nǹkan tó ṣáà máa máa ṣẹlẹ̀ tó máa máa ràn nínú ọpọlọ wọn. Then àwọn ẹlòmíì, wọ́n lè ní àwọn fẹ́ fantasy pé káwọn lọ dóra wọn nínú òkun àbí káwọn lọ dóra wọn níbi tí gbogbo èèyàn ti máa rí àwọn. Fantasy náà ni pé táwọn bá ń dóra wọn, káwọn èèyàn máa wò pé bó ṣe ń wò wọ́n yẹn, òun gangan ni enjoyment tí wọ́n ń derive nínú ẹ̀. Bó ṣe ń wò wọ́n, bó ṣe ń dóra wọn openly yẹn, òun lè enjoyment tó ń derive nínú ẹ̀. Ẹlòmíì máa ń fantasize wípé kóun máa dó èèyàn ní inú yàrá, ó ń dóyàn nínú yàrá kan, ó dẹ̀ ń gbọ́ tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nínú yàrá kejì. Ó mọ̀ pé àwọn tó wà nínú yàrá kejì yẹn, the fact pé ó wà lọ́pọlọ pé àwọn tó wà nínú yàrá kejì yẹn mọ̀ pa ń dóra wá ń bí, tó dẹ̀ ń gbọ́ bí ọkùnrin obìnrin ṣe ń pariwo nínú bíbà, tó mọ̀ pé àwọn tó wà ní yàrá kejì yẹn wọ́n mọ̀ pé àwọn ń dóra wọn. Fantasy ni fún ẹlòmíì. Fún ẹlòmíì gan tí ò dóbò tó, fantasy ni pé kó máa gbọ́ níbi tí àwọn èèyàn méjì ti ń dóra wọn, kó kàn máa gbọ́, "Ah, oh, ó fẹ́ pa mí." Fantasy ni fún ẹlòmíì. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, ó lè jẹ́ wípé kó máa ní spontaneous sex, pé ibi tí kò ti lérò, ibi tẹ́ ẹ̀ ti lè rò bí kó kọ̀ gbáfùrọ̀ obìnrin, kó dẹ̀ mú mọ́lẹ̀ níbẹ̀, kó dẹ̀ máa do. Fantasy ní fẹ́lòmíì. Reaction àti àwọn odd things, àwọn nǹkan tó yẹ pé ó wà odd, àwọn nǹkan tó yẹ pé èèyàn ó máa ń dàbí nǹkan téèyàn ò lè believe pé ó ń ṣẹlẹ̀, fantasy ló jẹ́ fún ẹlòmíì. However, àwọn fantasy kan wà tó jẹ́ wípé bó ṣe normal, àwọn kan wà tó wà psychological. Àwọn fantasy kan wà tó jẹ́ pé o ò require therapist or therapy, but àwọn fantasy kan wà tó jẹ́ pé tó o bá ti ń ṣe, or gbogbo fantasy tó bá ti ń ṣe tó ti jẹ́ wípé ó ti wá mú ẹ lára débi wípé ó ti wá di compulsive sexual behaviour, tó jẹ́ pé nǹkan tó ò lè ní control over, any fantasy tó ò lè ní control over, any nǹkan tó bá tó ń ṣe, any fantasy tó lè ní control over, ó ti di compulsive sexual behaviour. Irú àwọn fantasy kan wà tó jẹ́ pé wọ́n require pé kó lọ rí a therapist, wọ́n require kó ní therapy, pé ká kó lọ ṣe, kó ní psychotherapist, kó lọ rí psychotherapist. Àwọn fantasies kan wọ́n require yẹn. Irú ẹ tó yẹ pé threesome, tí ò bá ṣe threesome, ara ẹ̀ ò lè wálẹ̀, kò lè dóbò, ó ti wà psychological. Jẹ́ pé tí ò bá ṣe threesome, tí ò bá ṣe twosome, ara ẹ̀ ò lè wálẹ̀. Tẹ́ pé gbogbo fantasy tó bá ti get yourself involved in, èèyàn lè sáré ṣe jẹ́ kí n sáré lọ, jẹ́ kí n jáde. Gbogbo sexual fantasy tó bá ti involve ara ẹ into, tí o ò lè control ẹ̀, tó jẹ́ pé tó o bá ti ṣe, ara ẹ ò lè wálẹ̀, ó ti need the therapist, ó ti di compulsive sexual disorder. Pàápàá irú ìtí àwọn couple yẹn sọ fún mi wípé ọkùnrin sọ fún obìnrin wípé kó lọ dó kóńtà, kó record ibi tí wọ́n ti ń do, kó wá máa play ẹ̀. So nǹkan tó ń fi fantasize ni pé tíyàwó ẹ̀ bá lọ dó ọkùnrin míì ta, tó bá record ẹ̀ sórí phone bó ṣe ń do, bó ṣe ń scream, bó ṣe ń do lọ́wọ́, time tí ó bá ti fẹ́ dó ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ láti play ẹ̀ fún òun ni òun fi ń fantasize. Tó bá play ẹ̀ fún ló máa fi lè dó ìyàwó ẹ̀. Ìyẹn ó ti di psychological fantasy, tó yẹ pé sexual fantasy tó yẹ pé ó need the therapist láti step in. Àwọn fantasy kan wà tó pè ní paraphilic. Irú àwọn tó yẹ pé wọ́n máa ń take joy, the only time tó máa ń enjoy ni pé kó máa bá inanimate sùn, bóyá àwọn tó máa ń bá òkú sùn, tó yẹ pé wọ́n máa enjoy kí wọ́n bá òkú sùn.
Ibi ìbá ilẹ̀ ti wà tẹ́yàn kan sọ pé ó máa gé jerrycan, ó máa gé keg, ó máa bá keg sùn. Irú àwọn tó máa ń bá nǹkan tí ò lẹ́mìí sùn, àbí àwọn tó máa ń bá nǹkan tí ó bóyá tó ń bá ejò, tó ń bá àmì tó tí wọ́n fejò bá sùn, àwọn tó ń bá ajá sùn, àwọn tí wọ́n tẹ́ pé wọ́n máa ń take joy nínú kó máa bá ọmọ kéékèèké bí ọmọ ọdún 2, ọmọ ọdún 5, kó máa kíkà bọ́ nídìí. Irú àwọn yẹn ó ti di paraphilic. Irú àwọn fantasies bẹ́ẹ̀ yẹn, irú yẹn kọ́ là ń sọ ní bíbá ẹ̀. And irú àwọn fantasies bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá ti ní, ó ti need the therapist, ó ti need a therapist, ó dẹ̀ ti need therapy, ó ti need psychotherapy, tó yẹ pé àwọn nǹkan tó yẹ pé ó máa máa lọ fún section, wọ́n máa need láti work on such a person ní tó yẹ pé ó ti di pé tí ò bá rí òkú tó máa bá sùn, ara ẹ̀ ò lè le. Tí ò bá rí bóyá ẹranko tó máa bá sùn, àwọn míì tiẹ̀ máa lọ ra bèbí, wọ́n máa lọ ra bèbí tó yẹ pé bèbí yẹn náà máa ń bá sùn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ti lead sí sexual compulsive disorder, because irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò sí bó ṣe lè bá èèyàn sùn tí wọ́n lè gbádùn ẹ̀. Irú àwọn tó bá ti ń bá ẹranko àbí bèbí àbí toy sùn, tó jẹ́ wípé ẹ mọ̀ pé kò kí ń rẹ toy, kò dẹ̀ kí ń rẹ bèbí, so wọ́n lè bá sùn as long as irú àwọn yẹn wọ́n lè dó bèbí títí títí tí fún wákàtí 2 kí wọ́n má dàmíra. At the end of the day, wọ́n tiẹ̀ lè ní nǹkan tó ń pè ní anorgasm, tẹ́ pé wọn ò tiẹ̀ ní dàmíra rárá, wọn ò ní ejaculate rárá. Wọ́n á dodododo until they get tired, wọ́n á tún gbé wá again, wọ́n á lọ tọ́jú ẹ̀, wọ́n á tún gbé wá again. Irú fantasy yẹn, tí ọkùnrin bá ti ní irú fantasy yẹn, ó ní ìdí kó lọ rí a therapist. Irú àwọn fantasy yẹn ti di nǹkan míì, ó ti di dàkúdà, ìyẹn ti di psycho, ó ti wà psychological, ìyẹn ti di, ó ti ń di àrùn ọpọlọ, ìyẹn ti ń di compulsive sexual disorder tó jẹ́ wípé èèyàn ò ní control over. Ìyẹn ti ń require pé kó lọ rí a therapist or kó involve where cognitive behavioural therapy, CBT. Ó ti ní ìdí ẹ̀. Ìyẹn ò sínú fantasy. Èèyàn lè irú paraphilic yẹn, paraphilic disorder yẹn, ìyẹn ò tiẹ̀ ṣe, èmi ò kàyẹ kú fantasy. Ìyẹn ó ti ní problem. Ó láti bá ti jẹ́ pé ó ti jẹ́ tó fẹ́ máa dó, jẹ́ pé o ní interest láti dó òkú, àbò ní interest láti dó ẹranko ju kò dó èèyàn lọ, àbò ní interest láti dó bèbí ju kò dó èèyàn lọ, ìyẹn ó tiẹ̀ ti kúrò nínú compulsive sexual disorder, ìyẹn ti di paraphilic disorder. Compulsive sexual disorder ni pé tó bá ní interest láti ṣe twosome, threesome, tó bá ní interest láti dó àwọn, láti ṣe àwọn nǹkan tó nasty, tó dirty, tó dẹ̀ pé ó ti wá di bárakú, tó yẹ pé tó o bá ti ṣe, o ò lè get ara ẹ together. Ó ti wá di bárakú, tó o bá ti rí ibi tí wọ́n ti ń dó ìyàwó ẹ, ara ẹ ò lè move. Ó ti wá di bárakú, tíyàwó ẹ ò bá ti gbé ibi tí wọ́n ti record, ibi tí wọ́n ti dó wá, you cannot get satisfied. Ìyẹn ó ti di compulsive.
Good morning, ìyá wa.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ TNT.
Yeah.
Orúkọ mi Ọládìméjì Ọlábànjí mo jẹ́.
Okay.
A retired Air Force officer.
Okay.
Yes, I participated in your Shabarikolo.
Ah, ẹ jọ̀ọ́, mo wà live o.
Okay, maybe I will call you back.
Yeah. So ó ti di compulsive sexual disorder fún àwọn tó ń ṣe threesome. Fún àwọn tó ń ṣe threesome, mo lè excuse wọn for one off, but tó bá ti di pé you cannot do without it, you don't have control over it, you cannot do without having it. If you do not have threesome sexual act, o ò lè wà satisfied, then you have to be very very careful kó má lọ di compulsive sexual disorder mọ́ ẹ lọ́wọ́. Then àwọn rape fantasies, àwọn kan wà, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbọ́ rape nsìn, ẹ máa fi pé àwọn yẹn máa lọ máa rape èèyàn. Àwọn kan wà tó jẹ́ wípé kí wọ́n tó lè wà satisfied, irú àwọn rape therapy, àwọn rape fantasies yìí, àwọn tó fall into this category náà, wọ́n need a therapist. Kò ṣe pé bí wọ́n lọ ń rape èèyàn, but kó tó lè wà satisfied sexually, ara àwọn obìnrin tó jẹ́ pé ó dìgbà tó bá nà wọ́n, or ó dìgbà tó bá feel wípé wọ́n ń force wọn, òun drag wọn, kó tó lè wà satisfied pẹ̀lú okó dídó. Ó dìgbà tó bá di wípé òun force wọn, òun drag wọn, kó tó lè wà satisfied. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n máa ń ṣe, àwọn tó máa ń ṣe Tó máa ń ta èèyàn, kí wọ́n ti máa ń pè again, bí ẹ kinní kan ṣá, wọ́n máa ta èèyàn, wọ́n máa nà án, wọ́n máa, àwọn ọkùnrin míì wà tó máa ń like láti take charge, tẹ́ pé wọ́n máa dì ẹ́ mọ́lẹ̀, wọ́n máa nà ẹ́, wọ́n máa feel wípé àwọn force ẹ, kì í ṣe pé wọ́n rape ẹ. Mode of satisfaction tí wọ́n nìyẹn, bọ́n ṣe lè wà satisfied nìyẹn. There's nothing bad in it tó bá feel wípé ó jọ jẹ́ agreement láàrin ìwà àtìyàwó ẹ̀, àbí láàrin ìwà àti ọkọ ẹ̀, àbí láàrin ìwà àti girlfriend ẹ, wípé o fẹ́ feel wípé kí girl ẹ sọ wípé òun láti jẹ́ kí n feel pain kó tó dó mi. Yeah, one off, ẹ lè fantasize pẹ̀lú ẹ, but tó bá ti di wípé tí ò bá ti feel pé bóyá o lu òun, àbí o bátà òun, àbí o molest òun, o kò lè gbádùn oko, ìwọ náà ò lè gbádùn ẹ̀, then ẹ ní láti get a therapist. Ẹ ní láti lọ rí a therapist tó máa bá ẹ̀yin méjèèjì sọ̀rọ̀. So most of the time, òun máa sọ pé tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ mi, òun láti fi etí balẹ̀ gbọ́ dáadáa. There's nothing bad in fantasizing. There's nothing bad in trying things out. But when it gets to a situation whereby you cannot change or you cannot do without doing such things, then ó ti di problem, ó ti di compulsive sexual disorder. Tọkọ ẹ bá gbé obìnrin mi tó bá ní ẹjọ́ fẹ́ ṣe threesome, wàhálà tí ẹni ẹ, it's up to you. I'm not anybody's mother. Tó bá, if it makes you happy, tó bá dẹ̀ tẹ̀wà tọkọ ẹ lọ́rùn, who am I láti sọ pé no? Tíyàwó ẹ náà bá dẹ̀ ní ẹ kíní kan kíní kan, tó bá ti tẹ́jọ́ tẹ́yín lọ́rùn, good luck to you. But when it becomes mi ò lè dóyàwó mi mọ́ until tí obìnrin mi bá wá, tí ó dẹ̀ tí kò dẹ̀ ṣe pé bóyá o níyàwó mi, tó bá níyàwó mi, you can practice such till thy kingdom come. Kò sẹ́ni tó fẹ́ mọ̀, inú ilé yín lẹ́jọ́ wà. But tó bá ti di wípé ẹ ní láti lọ máa rent obìnrin all the time, tí ò bá dẹ̀ sí obìnrin míì, then ẹ ní derive sexual satisfaction. Ẹ ní láti rí therapist. And àwọn tó bad jù, tó jẹ́ no, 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 no for me, tó yẹ pé mo fi pé ó ti become a mental issue, òun ni the paraphilic, whereby o take joy and pleasure in dead people, in animals, in children. Àwọn yẹn, no, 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 no for me ni. Is a no no. Tó bá ti rí àbí olóńgé jerrycan, olóńgé keg, òun ti okó sínú keg, òun ti okó sínú ìgò láti máa dó ìgò, you just o fẹ́ nǹkan tó máa fún ẹ ní pain kó tó lè gbádùn òbò dídó, o fẹ́ nǹkan tó máa ṣe harahara lẹ́yìn náà. When it comes to that, èèyàn ní láti lọ rí èèyàn tó máa báyàn sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi. But me, I'm not gonna kick against you trying things out with your spouse, with your husband, with your wife, with your girlfriend, with your, I don't mind you trying things out. But anything tẹ́ bá ń ṣe, ẹ má jẹ́ kó jẹ́ wípé kó di compulsive sexual disorder sí yín lọ́rùn. And the issue of kíyàwó kó lọ dókòǹtà, kó record ẹ̀ lọ́kọ, ara ọkọ máa lè fi lé. Well, for me, ó depend lórí agreement láàrin ọkọ àtìyàwó. But ìwọ obìnrin yẹn, ṣe oṣù ọ̀ṣà ṣòfì pé nǹkan tó right ló ń ṣe ṣá. I'm not here to condemn anyone. I don't condemn. You all know me. Mi ò kí ń condemn. Tí ó bá ti tẹ́ ẹ̀yin méjèèjì lọ́rùn, tó dẹ̀ ti feel pé ó máa gúnlẹ̀ ayọ̀, pé ibi dídẹ, ibi dáadáa ló máa gúnlẹ̀ sí, well, good luck to you. But me, I will not advise any obìnrin, torí ọkùnrin gbọ́ pé o ní boyfriend kẹ́ tó fẹ́ra yín gan, wàhálà sì máa ń ṣẹlẹ̀ later. Kí ọkùnrin wá rí pé olóńdó oko, tó bá ṣe tí ò bá mọ̀ bọ̀, kó wá mọ̀ débi pé òun record ẹ̀, ó wá fi recording yẹn lẹ́yìn méjèèjì fi wá ń dóra yín, ilé yẹn, ẹ sit on a time bomb ni, ó máa padà túká. But mi ò wá mọ̀ bóyá ẹ ti múlẹ̀ pé so shall it be. Tẹ́ bá ti jọ múlẹ̀ láàrin ara yín, àárín ara yín ló wà. Me, I don't know. I'm not a party to that. I don't know about that. Now, ìyẹn bẹ́ẹ̀. Mo fẹ́ pe èèyàn kan wọlé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo yín kẹ́ bá mi listen sí ọ̀rọ̀ yìí, and I will tell her to make it very brief. Hallelujah. Àmì o, àmì o. Ẹni tí mo fẹ́ pè wọlé yìí, ṣe rí ẹ̀yin ọkùnrin kan, ẹ̀yin tẹ́ bá mọ̀ mí, Ẹ mọ̀ pé mi kì í dúró sí ẹ̀yìn ìka kan. Obìnrin kan mú ẹjọ́ èèyàn ọkọ ẹ̀ wá fún mi lánàá. Bó dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn tán, mo ní one of the things or one of the ways tí mo fi máa ń mọ̀ tóbìnrin bá ń sòótọ́ ni wípé tó bá wá sọ̀rọ̀ tí máa ní fún mi ní nọ́mbà ọkọ ẹ̀, tó dẹ̀ fún mi ní nọ́mbà ọkọ ẹ̀, tó dẹ̀ sọ fún mi pé kí n má pè, tí ò fún mi ní lecture pé tẹ bá pè ó lè sọ báyìí o, báyìí ló lè sọ o, tó kàn fún mi freely, tó dẹ̀ fún mi ní contact ọkọ ẹ̀, tí mo ní send the picture ẹ̀ sí mi, tó dẹ̀ tún send ẹ̀ sí mi, mo ti mọ̀ pé at least mo ti ní 70% assurance pé obìnrin yẹn sọ tòótọ́. Mo pe ọkùnrin yẹn lánàá, kò gbé call mi. Mo send message sí, kò gbé, kò dá mi lóhùn. Mo pè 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 láàárọ̀ yìí, kò gbé call mi. Mo wá send message sí, mo ní, "Hello, this is the second time I have called without a response. I even sent a message, but there was no reply. I hope you will not mind if I post your picture online." Bó ṣe rí yẹn, ó ní, "Good afternoon, ma." Why tẹ ṣe láti dúró di time yẹn kẹ́ tó down? Àtàná ni mo ti ń pè ẹ́. Nígbà tó wá rí ọwọ́ tí mo fi send message yẹn, ó wá sáré dá mi lóhùn pé, "Good afternoon, ma." Àní bí tí mo ṣe wà ká ní pé nígbà tí mo send message ṣe, ó ṣe ọmọlúàbí, ó sì bá mi sọ̀rọ̀, ó ṣeé ṣe kí n má gbé ọ̀rọ̀ yẹn wá. But níbi tó dé nísìn fúnra rẹ̀, nínú nǹkan tóbìnrin yẹn sọ fún mi, mo ti gba bíi 70% gbọ́. Mo ti gba 70% gbọ́. Mo fẹ́ pé obìnrin yẹn wọlé torí tí bá ní kí n play voice note ẹ̀, about 40 something minutes ni. I don't think I will have time to sit and be listening to 40 something minutes voice note. Mo ti sọ fún, if you're going to call, if you're going to come into my program, you have to be very very, kó wà brief, kó dẹ̀ sọ nǹkan tó wà important. Mi ò fẹ́ nígbà náà ni mo lọ pọnmi ní Kétu, mo wá padà sọ́jọ́ ta, mo lọ domi mi lẹ̀, mo sì padà lọ pọnmi. Mo ò fẹ́ gbogbo gbogbo yẹn. Just go straight to the point. Hello?
Hello.
Yeah, mo send the message sí ẹ lánàá pé tó o bá máa sọ̀rọ̀, kó wà very, kó sọ àwọn nǹkan tó wà kókó, tó wà important. Má fún mi ní mo ti lọ pọnmi ní Kétu, nígbà náà ni mo sì lọ sí Alábà, mo dé. Àwọn nǹkan tó wà important, a fẹ́ pẹ́. Then man ẹ ti get back sí mi. Ṣé mo pé látànà tí mo ti ń pè kò down, but mo send message sí pé ṣé kò ní mind tó bá rí picture online. So ó ti get back sí mi, ó ti kí mi pé, "Good afternoon, ma." Then free àwọn nǹkan kan tó send sí mi lánàá, ó ti ní àwọn ibi tó yẹ kí n ti bú ẹ, kí n ti criticize ẹ, but mi ò ní sọ nǹkan kan.
Okay ma. Bẹ́ẹ̀ni.
Mo máa filẹ̀ káwọn ará ilé gbọ́ whatever tó bá sọ, kó mọ̀ pé ẹ̀kọ́ náà fi ń kọ́ ẹ o. Má bínú o. Ẹni tó bá mọ̀ pé ara wọn ò ní lè gba òótọ́ ọ̀rọ̀ kò ní gbọ́rọ̀ wá sórí bíbá.
Bẹ́ẹ̀ni ma.
So, ah, Ọlámi, you're always calling the wrong time. Mi ò rí i, mo ti wà lórí show, ẹ jọ̀ọ́. Ẹ ṣé, God bless you, thank you so much, ẹ ṣé. So now, kí ló ṣẹlẹ̀ gan? Explain nǹkan tó ṣẹlẹ̀ kí àwọn èèyàn gbọ́.
Okay ma, ẹ ṣé ma. Mo pàdé ọmọkùnrin yìí, ó ní ṣáà lóun fẹ́ relationship.
No, jẹ́ kí n kọ́kọ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
So ìgbà
Ọmọ mélòó ló ti bí tẹ́lẹ̀?
okay ma. Méjì.
Méjì. How old ni last year nígbà tó pàdé ọkùnrin?
17.
17 ní second child ẹgbà tó pàdé. 17 years ago ló ti bímọ gbẹ̀yìn kó tó wá pàdé ọkùnrin.
Bẹ́ẹ̀ni ma.
Okay, how old ni first year?
20 years ma.
Kò sí kọ́kọ́, ṣé wọ́n ti ṣe school tán?
Wọ́n wà university.
Good. How old ni ẹ́ ńgbà tó pàdé ọmọkùnrin?
40 ma.
How come? So at 20 ló bí first year?
Bẹ́ẹ̀ni ma.
Okay, now, oya, let's crack on. Kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo pàdé ẹ̀, wọ́n sì tó ó ti ń disturb mi tẹ́lẹ̀ tí mi tọ́nu tí mo ní mi ò fẹ́ relationship for now. So at the end of the day ṣá aṣá ríra. Ó ní àwọn nǹkan tó ń fẹ́ sọ ẹ̀ tí má ti mọ̀ pé mi ní tí mi ready fún kí n já kákọ̀ máa ṣọ̀rẹ́. Ó ní serious relationship ló ń fẹ́ tó máa marriage instantly nítorí age òun and òun ò tí ì lọ́mọ. Ó ní à ń tọ́ kó bímọ fún ọmọ yẹn kú. Last 7 years relationship tó ní last. Òun ka mọ́kùnrin nìbàdàn wọn ìṣòro ẹ̀ làwọn ṣe cancel wedding 2 months to wedding. Pé so àtìgbà yẹn mọ́ sí àtìdájọ́ tí wàá kẹ́rù òun tí ń gbé lọ́dọ̀ wọn.
Pé so torí ẹ̀ ló ṣe ní ìdòbìnrin, òun fẹ́ kó lọ lé ọ̀dọ̀ òun, òun dẹ̀ fẹ́ máa dá wà kó máa lọ máa ronú. So kí n jọ tí má ti mọ̀ pé mi ready fún marriage, kí n má jẹ́ ká bẹ̀rẹ̀. Kò dẹ̀ ní òkè kó jẹ́ kí n lọ rò. So after some time, mo accept. Mo pe ọmọ mi, mo fi lọ, mo sọ fáwọn ọmọ mi, mo sọ fáwọn èèyàn àjọ, mo fi lọ, mo dẹ̀ accept, and that was how we started. So bàtà máa mo yẹ introduce fáwọn ọmọ mi. So bàtí along the line, mo ní I need to come and know your where you stay and all that. So ó ní kò sọ̀rọ̀ orí phone tó ń bá ti wá sí ọ̀dọ̀ mi. Ó dẹ̀ wà, ó dẹ̀ kà láàyè ṣe. Ó ní spiritually, ó ní spiritual problem. Ó ní anything tó ń bá ti ń ṣe kò kí ń bọ́ sí táwọn èèyàn bá ti kọ́kọ́ mọ̀ one. Then two, wọ́n wọ̀nà spiritual father òun, wọ́n wọ̀nà pé àwọn problem tó ń ti ní in the past tó ń ṣe sí ìyàwó and tọmọ is from his family. So kí n jẹ́ kí kọ́dọ̀ tẹ ọ̀rọ̀ èmi àtòun kó ti stand iná kó tó di pé òun máa introduce mi sí wọn, pé kí n jọ pé it's just in few months time ìbọn ti bá mi sọ̀rọ̀ pé ó fẹ́ ká jọ move in, ká jọ máa gbé, pé so kí n sọ fi ọ̀rọ̀ pé mo fẹ́ lọ mọ̀ wọ́n for now lẹ̀.
Ìyẹn àwọn parent òun àbí kò fi ọ̀rọ̀ pé ó fẹ́ lọ mọ àwọn parent òun lẹ̀? Ok.
Bẹ́ẹ̀ ni, bàtẹ́ náà jọ ń gbé ni, bẹ́ẹ̀ ni mà. So ó ní kí n jẹ́ kó kí n ṣì ní sùúrù pé fi few months time ọ a máa lọ mọ̀ wọ́n, mo máa lọ mọ̀ wọ́n, ṣe àbájọ máa gbé. And he begged me. Gbà tó tún délé gan, ó tún délé, ó send message pé kì í jẹ́. Mo ní mi ṣe mọ́, mo ní mi fẹ́ relationship mi ní access sí fóònù nìkan ló máa wá sí ọ̀dọ̀ mi. And he replied with a message, ó send message mi pé tí n bá kí n jọ kí n má ṣe bó ṣáà ti bẹ̀ mí, pé tí n bá ti ní mi ṣe mọ́, òun ò ní ní relationship mọ́ láyé ìdẹ́pọ̀ máa rí pé òun ti di pé ibi tọ́rọ̀ Ọlọ́run fẹ́ ọ̀rọ̀ òun sí nìyẹn, wípé lẹ́yìn ọmọ tí wà tó lọ ṣe master ní US, white tó lóyún fóun, òun ò mọ where about ọmọ yẹn, pé sojú òun ní lọ́mọ láyé ni, pé kí n jọ́ náà, kí n má ro nǹkan táwọn èèyàn máa sọ, kí n accept ọ̀rọ̀ tó ń sọ fún mi. And that was it. So ó nǹkan tí mi ṣe lọ́mọ ibi tó ń gbé nìyẹn. Ìgbà so along the line, ìwé ọ̀nà kí n tètè lóyún, kí n jọ kí n má lo prevention so that màá lè tètè bí nǹkan tí mo fẹ́ bí. Mo ní à
Ṣé ọkùnrin yẹn ló sọ fún ẹ pé kó tètè lóyún?
Bẹ́ẹ̀ ni mà.
So gbogbo time ò ń ṣiṣẹ́, owó wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ ní owó tó fẹ́ fi gbalé, kò jẹ́ kó gbalé.
Mo wá fẹ́ gbalé, bẹ́ẹ̀ ni. Ó ní láéláé, ní kí n má gbà. Even ìgbà tí bàbá yẹn mú reminder quick notice wa, ó wà lọ́fíìsì, mo snap ẹ̀, mo send ẹ̀ sí. Ó ní wo overlook ẹ̀, pé ṣe bá máa tó move in sọ́dọ̀ òun, pé so there is no issue about pé kí n má lọ gbalé, pé kí n má gbalé, kí n fọ̀rọ̀ lé sílẹ̀. Ńgbà ó rán ní àgbàtà fẹ́ àwọn interior gan pé ó ní èmi ni kí n ṣe kitchen, pé èmi ni kí n ṣẹ́dẹ̀ lélo ní kitchen. Ó ní 2.2 million ní àwọn tí kì í ṣe fẹ́ gbà, ó lélo ní màá múlẹ̀ ń bẹ̀. Mo ní 1 million ni mo máa múlẹ̀ ń bẹ̀. Sísè pé bèmi ṣe mọ̀ fẹ́ máa lo kitchen, àwọn ẹrù tó fẹ́ kó lọ lọ́dọ̀ mi gan tá máa kó sílé, ó ti identify ẹ̀ pé àwọn ẹrù báyìí, ẹrù báyìí la máa ń dá, kí n dash àwọn yòókù out àní ìdẹ̀. So mi ò ṣe fi gbalé tó fi ní kí n kó kúrò nílé tí mò ń gbé. Mo dẹ̀ ní kọ́ fún mi níta pé mo ti fẹ́ kúrò since èmi àti ẹ̀ ti fẹ́ máa move in together, tí mo dẹ̀ tuntun wá take in fún. So gbà tí business yẹn collapse, gbà tí business yẹn collapse ní shock yẹn ni mo fi lose oyún yẹn. He was so angry pé he was not happy with me. I had to even start begging him.
Ipò lose oyún àbí?
Bẹ́ẹ̀ ni mà. Even gbọ̀tọ́ gbà tó oyún yẹn kọ́kọ́ wálẹ̀, àwọn ọmọ lọ fún treatment. Ìgbà tó yẹn tí mo fẹ́ máa tí mo bẹ̀rẹ̀ sí rí ẹ̀jẹ̀ lóru, mo ṣe fídíò, mo send ẹ̀ sí. He was so angry with me. He was even telling me kí n hold on, kó nǹkan kọ́kọ́ confirm lọ́wọ́ doctor friend òun. I have the conversation on my phone pé kí n jẹ́ kó confirm lọ́wọ́ doctor friend òun pé bóyá ọ̀sẹ̀ solution ṣì wà, pópó yẹn má lè wálẹ̀. Mo ní àdókítà ta lọ, mo lọ rí tẹ́lẹ̀ láti jẹta sọ pé tí wọ́n ti ní particles, ó mì pé ó ti wálẹ̀ nìyẹn, pé mo dẹ̀ ti ń pé particles ti wà ní ẹ̀jẹ̀ tó jáde ní òru mọ́jú. So that was bí ọ̀rọ̀ oyún tí mo kọ́kọ́ ní fún ṣe wáyé. So ó yá, ńgbà tó ń dè mo wá pé ah, time tó la fẹ́ kó lọ, tó la fẹ́ kó lọ tí àdètí kò lọ, he keep giving me different excuses. He keep giving me ẹ̀yà pé wọ́n ti allocate ibẹ̀, wọ́n ti fún un ní document and key, pé òun ti lọ sí survey general office, òun pé torí òun mú wọn rí kó tètè bá wa sign ẹ̀ ká lè tètè moving. So and that was it. Pàtó wá di pé ó ní olówó tó òun ti fún, ó send check kan sí mi lọ́jọ́ yẹn pé òun ti fáwọn interior company lówó lára owó tó ń request fún láti tún lé yẹn ṣe, pé so but òun ní kó má ṣe bí TV console yẹn, wípé òun lẹ́yìn tó ń ṣe yẹn tó lóun náà wá into engineering work, pé so òun lẹ́yìn tó gbọ́dọ̀ like design tó ṣe, pé design
Now, gbogbo ìgbà yìí náà kò tí ì gbà pé kó tẹ̀lé lọ síbi tó ń gbé?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ kó sọ nígbà kan pé owó yẹn wá bẹ̀rẹ̀ sí ní gbowó yẹn lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀, àbí?
Ẹgbẹ́ yẹn ní kí mo fi account mi ya owó yẹn ní loan app, pé owó yẹn la fẹ́ fi tún ibi TV console yẹn ṣe. So àlẹ́ tètè move in by move in May ní tẹ́lẹ̀, ó sọ fi di June.
Ilé tó sọ pé ẹ fẹ́ lọ move in sí, ìjẹ́ ó mú ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wò ó? At least kò ń ṣe ilé tó ti ń gbé. Ilé tó ń gbé ló ní ò lè dé pé spiritual spiritual, but ilé tẹjọ fẹ́ kó lọ nílé tuntun, at any point, ṣé ó mú ẹ lọ síbẹ̀ pé à kó lọ wò bóyá o like area yẹn o, bóyá kìnnì kan?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Kò mú.
Ṣó fi receipt ilé tó gbà, ṣó fi wọ̀n ẹ́, àbóun ló kọ?
Kò ń kọ́ ló kọ báyìí ni mà, kò mú mi lọ bẹ̀. Mo gbà tí mo béèrè, ó send, ó ló wà lórí laptop òun lé tó máa ti délé, ó send gbogbo ẹ̀ sí, ó send ẹ̀ sí mi lórí phone. Ó ní òun rà through Lagos State Government, pé Lagos State Government ló ń bá ṣiṣẹ́, through wọn ló ń ṣe àpò for the past 10 years ló ti ń sanwó ẹ̀, pé May ending ló máa sanwó ẹ̀ tán, ló máa yọ last owó tó náà ṣe fẹ́ ṣe pé nínú LTBA tí wọ́n máa ti ń ṣe handing over fáwọn fully, wọ́n máa kó documentation àti kí wọ́n ti máa ń sílẹ̀, wọ́n máa ṣe hand over to everybody fún ní May, first week of June. May ló ń sanwó tó máa yọ owó tó máa ń yọ salary òun. Owó tó máa ń yọ yẹn kò kí ń pé nínú salary òun, ó ní account máa ń san sí, so máa ń fi owó yòókù kún pé òun san 480,000 ló máa ń san every month. Wọ́n dẹ̀ ti ń yọ for the past 10 years, 56 million lónílé yẹn nínú Magodo extension ló wọ̀ máa.
Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe?
Lagos State Government ló ń bá ṣiṣẹ́. He told me he was the Ministry of Works and Housing and Infrastructure.
Now
So mo dẹ̀ ti wá lọ sí department yẹn.
ṣo o ti wá establish, o ti mọ bí iṣẹ́, o ti mọ bí tó ti ń ṣiṣẹ́?
Lagos State Government ló ń bá ṣiṣẹ́ lóòótọ́. Gbogbo tí mo padà pé chairman ẹ̀ àtàwọn tó bá mi wádìí ẹ̀, Lagos State ló ń bá ṣiṣẹ́ lóòótọ́. Department yẹ tó sọ fún mi nìkan ni pé irọ́, because gbogbo department yẹn ni mo ti béèrè ẹ̀, wọ́n ní wọn ò mọ̀ ń bẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó ní wọn ò mọ̀ ń bẹ̀.
Ó dà ipò sọ pé olóyún kejì.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, mò ń gbọ́ story yẹn, mi ìfẹ́ kó gùn ju mo ṣe ń kọ̀ tẹ̀.
So mo okay ma, so mo ṣàfiwá, mo padà, mo gbà tí mo lose ti bí and he was angry, so I was like even praying for another one pé so that he will be happy with me, gbogbo bóyá ń ṣe sí mi pé and all that, pé kó má jẹ́ pé ìyẹn ló ni ó fi ló fi ń change. And I got pregnant again, and afterwards ní ọ̀rọ̀ owó kọ́ mi ló gba, ló fi àkáǹtì mi gba owó. Nígbà tó dé gbowó di time first payment tó yẹ kó jẹ́ July 15 àbí 16. So and he was still coming around. We were even planning, mo ti ń arrange ìgbà yẹn kẹrù, mo ìfẹ́ move ẹrù, mo ti ń arrange gbogbo ẹ̀ sójú kan. So all of a sudden mo kàn rí changes, ẹni tó máa pè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, video call and all that. He just stopped communicating. Kí ló ń ṣẹlẹ̀? Ó ní kí ní kí ṣá calm down, pé paper tí wọ́n, document tí wọ́n ti sign yìí, ó fún concern pé so òun dẹ̀ busy níbi iṣẹ́, àwọn lọ́ọ́ ṣe inspection kan ní Yaba, pé so nǹkan tó keep òun busy, kí ṣá calm, kí n hold on, they will first take some drastic step so that I lè tètè move síbẹ̀ yẹn kí lẹ́ bọ̀bọ̀ landlord tó tún wá máa disturb me. And I said okay, and that was it. All of it kọ́kọ́ rí pé ó continue bẹ́ẹ̀, ọ̀tún tó wá fi jẹ́ pé wá stop láti máa communicate totally.
Ok.
Owó tó gbà, kò síbi tí mo fẹ́ kó lọ, ó ti sá lọ. Owó tó gbà kò san.
At what point ni wọ́n fi wá mọ̀ pé gbogbo nǹkan tó sọ fún ẹ irọ́ ni, àṣẹ oníyàwó ńlé ni?
Bẹ́ẹ̀ ni màá gbá tí mo bẹ̀ sí ní wá kiri, tí mo wá lọ bí iṣẹ́ tí mi rí, mo ilé tó tún kọ àdírẹ́sì fún mi pé kí àwọn ọ̀dọ̀ àwọn parent òun ni mo wá débẹ̀, mi ò bá, mi ò wọ́n ní wọn mẹ́ni tó jọ́ bẹ́ẹ̀ nínú estate yẹn. Mo wá church náà tó sọ fún mi pé Anglican church ló lọ, choir master dẹ̀ ni kọ̀sọ́ máa ń pè lójú mi gan náà dẹ̀ máa ń lọ practice àtijọ́ jẹ́ kẹjà gan bọ́sọ̀ tó ń wọ tó ń wá lẹ́yìn tèmi dẹ̀ fi jáde lọ́jọ́ yẹn. So mo wá lọ church yẹn náà, wọ́n ní wọn mú parish yẹn. Mo wá ó lá association kan tó ń ṣe, ó máa ṣe oúnjẹ ní secretary fún Lagos State Association yẹn. Mo wá lọ sí online, mo wo ó ti kó uniform wá sọ́dọ̀ mi rí, tó bá ń bọ̀ láti program yẹn máa wá, ó máa ń wọ̀ wá sọ́dọ̀ mi. So mo wá wo uniform yẹn online, mo wá ṣá get nọ́mbà èèyàn láti association yẹn ní Facebook, mo wá message wọn. Ìgbà tó ń rí message mi then, mo post picture sí Facebook pé tó ń bá pé mo ń wá ọmọkùnrin. Kó tó wá di pé mo post picture ẹ̀ mà, ó wá send picture kan sí mi. You can only view that picture once. Ìgbà tí màá ṣí picture yẹn láti ibi waist ẹ̀.
Ó ti sọ fún mi olóore jẹ bọ̀. Ṣé mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀? At the end of the day, ṣé wàá mọ̀ pé ṣé picture yẹn, ṣé scam ni àbí real pẹ̀lú gbogbo?
Bẹ́ẹ̀ ni mà, irọ́ ni picture yẹn, because àwọn chairman ẹ̀ tí mo pè, wọ́n láwọn fi dá mi lójú 100% pé he is okay, àwọn ti bá sọ̀rọ̀ pé there is nothing wrong with him, pé gbogbo ètí ó sọ fún mi yẹn pé ó parọ́ fún mi ni.
Scam.
The chairman confirmed it ni mo fi mọ̀ pé irọ́ ló ń pa. Mo tún wá from findings náà, mo padà rí pé ó ní ẹni tó lóun ò má rí òun lọ́mọ ni mo rí pé ó níyàwó. Is they even did white wedding, they did engagement.
Now, nígbà tí wọ́n ti bí, mo fẹ́ bèrè ni o, ní sùúrù lọ́nà, jẹ́ kí n tiẹ̀ wo bóyá mo lè get bọ̀bọ̀ náà, bóyá ó máa gbé.
Ìgbà yẹn shock yẹn ni mo fi mú oyún yẹn mo fi wá padà ní miscarriage.
Ní sùúrù, jẹ́ n drop ẹ̀, máa pè ẹ́ padà. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i, torí ọ̀rọ̀ ẹnu mi ò ní da. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé òótọ́ ni mo máa sọ, màá kàn sọ gbù ni. Ẹ̀yin èèyàn, now, mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. As a single parent, mo fẹ́ máa béèrè àwọn question kan lọ́wọ́ lady. As a single parent, tí last child ẹ jẹ́ 17, how many months ló fi go out pẹ̀lú máa yìí kó tó accept pé ẹ fẹ́ fẹ́ra yín?
Hello, ma.
Mo ní as a single parent tí last child ẹ jẹ́ 17, how many months lẹ fi go out kó tó accept pé ẹ fẹ́ fẹ́ra yín?
Yes, ma.
Then kí ni nǹkan tó ń wá tó fi jẹ́ pé nǹkan tí máa yẹn sọ, ó mú ẹ put life ẹ àti principle ẹ online, ó mú ẹ sọ pé okay, mo ti fẹ́ ẹ? Why tó o ṣe sọ pé jẹ́ ká máa wò ó, mi ò lè sọ pé mo fẹ́ fẹ́ ń sì, jẹ́ ká máa wò ó? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Ṣé o wà desperate ni? Ṣé òun wọ́kọ ni? Ṣé o fẹ́ settle ni? Or kí ló happen?
Ẹ mà mi wà desperate, but I ìgbà tí mo wo stage pé okay, ọmọ mi, I have not been man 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 type. Okay, I think it's time now. Ọmọ mi èèyàn pé ìgbà tí last one not still in university. I think it's the right time for me to find a man, and I cannot continue to be alone. Let me have a man in my life that I will settle down with. So when he brought up what he wanted, that was what made me accepted. That I was ready to settle down.
So
I don't want to live alone again.
okay, mo wá fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ. Tó bá jẹ́ pé bí ọkùnrin yẹn ṣe wá wá bá ẹ, I want you to be sincere, mo dẹ̀ fẹ́ kó wà factual.
Yes, ma'am.
Ká ní pé bọ́kùnrin yẹn ṣe wá bá ẹ, ó wá with the mind pé mo fẹ́ relationship ni o, not fífẹ́, jẹ́ ká tiẹ̀ ṣe relationship, bóyá ká gbádùn ara wa, would you have accepted?
I will have accepted, ma.
Tó bá yẹ pé ó wá, tó jẹ́ pé ó kọ̀ wá pé ó fẹ́ casual relationship, tó fẹ́ casual relationship, tí ò fẹ́ anything serious, tó dẹ̀ sọ fún ẹ láti ilẹ̀ pé casual relationship mo fẹ́ o, kakọ̀ bára wa sùn, ká dẹ̀ máa ṣe ayé ara wa, ká dẹ̀ máa make ara wa happy.
I o lè má gbà because I said I want a companion, even be me bímọ mọ́, or somebody that I know that this is just one man person that I have.
Now, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dá sọ̀rọ̀ yìí kí n tó sọ̀rọ̀.
That is what I had in mind.
The number to call is +447404. Àbí kí n tiẹ̀ má, torí mi ìfẹ́ kí má wulẹ̀ fàágùn. That is the problem tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ní, and you will continue to fall victim. Wọ́n máa continue láti máa gbá yín. Ṣorí lánàá tó sọ̀rọ̀ fún mi, ṣe mọ̀ pé ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ń ké nínú kinní yẹn? Tí bá ní kí n sọ̀rọ̀, mo kàn ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Tí bá ní kí n sọ̀rọ̀, wo, o lè bínú. Tó bá sùn lánàá yẹn, o lè máa gbé mi ṣépè. The problem tẹ ní ni wípé àwọn ọkùnrin ti mọ problem yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ mọ problem yín, àwọn tí ò wà responsible ló mọ problem yín jù, wọ́n dẹ̀ ń lo against yín. Tó bá jẹ́ pé ọkùnrin tó wà responsible tó wá bá ẹ, now let me ask you, tí ó bá yẹ pé ọkùnrin yẹn wá bá ẹ níjọ́ yẹn, tó dẹ̀ wà responsible, tó jẹ́ ọmọlúàbí, ṣùgbọ́n tó wá sọ fún ẹ pé mo ti marry, mo ti marry o, mo ti marry o, mo tí mi promise ẹ ní marriage o, ṣé ó má gbà?
Tó bá máa take me serious, mo máa gbà.
Tó bá sọ fún ẹ pé òun ti marry, òun ò fẹ́ yàwó.
Because mi fẹ́ gbélé lọ́la gbélé lọ.
No, tó bá sọ pé mi ò fẹ́ yàwó.
Ẹ mo máa gbà, mi fẹ́ nǹkan tí mo kàn ṣe decide bẹ́ẹ̀ pé mi ò fẹ́ lélẹ̀ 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 lọ́la. Yeah, I just want one person.
No, tó bá sọ fún ẹ, tó bá sọ fún ẹ pé mo ti níyàwó, mi ò fẹ́ yàwó, But relationship, but mi ò fẹ́ yàwó, ṣó máa gbà?
Yes. Yes.
So ńgbà tó mọ̀ pé ó máa gbà, ìgbà tọkùnrin yẹn wá sọ fún ẹ pé, "Ah, jọ̀ọ́, mo fẹ́ kú ni kinní kan," ó ṣe put fit ẹ kó sọ fún pé tí n bá tiẹ̀ máa fẹ́ ẹ, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Débi wípé after 17 years tó ò tí ì lóyún, ó wá fi pé oyún ló kàn. Ó ò tiẹ̀ kó ṣe gbogbo relationship téèyàn bá ní lèèyàn máa ń ní oyún, lèèyàn máa ń tètè lóyún. Àfi oyún téèyàn máa ní, oyún tó yẹ pé bàbá aláyé yẹn gan ó fẹ́ fi ọmọ yẹn protect ara ẹ̀ ni, pé ok, ọmọ ọjọ́ alẹ́, ìyàwó ọjọ́ alẹ́ rèé. But ìwọ tó ti gbé ọmọ láti university, that is the mistake tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin máa ń ní, tó máa ń sọ pé bóyá Yínká ń da lérú. Ó ti bí ọmọ, ọmọ ẹ ti pé 17 years, tí ó wá lajú lẹ̀, ọkùnrin kan after 17 years ó tún wá gbá ẹ. Now, kí ni nǹkan tó wà lọ́kàn ẹ tó fẹ́ kèmí ṣe tó fi gbé wá bá mi náà?
Nǹkan tí mo ṣe wá gbogbo, mo ti mẹ́sẹ̀ mọ́ ẹ̀ tí àmàlà tẹ́ ló máa sanwó tó jẹ, owó yẹn ń pọ̀ sí lójoojúmọ́. Business mi dẹ̀ ti dàrú kó tó di pé gbowó yìí. Gbẹgbẹ tí mo dẹ̀ tí lóòótọ́ yẹn, so the weakness, I have not even seen any good work to do. Ọ̀rọ̀ ilé òní ò jẹ́ kí n gbalẹ̀ tí mo fi kó gbẹ sí business, tí business ẹ̀ ti collapse. So I don't even know where to park to now. Ó tún jẹ gbèsè sí mi lọ́rùn. Let him pay this money. It's not by force to have a relationship again. I can't even continue, but at least let him pay this money. Wọ́n ti sọ̀rọ̀ yín bó ṣe máa ṣe. I've accepted, but what about the debt on me?
Kí ló rò pé mo lè ṣe fún ẹ náà? Sọ nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ.
For him to, I just want him to pay this money.
Bẹ́ẹ̀, báwo ló ṣe rò báwo ló ṣe rò pé mo ṣe, báwo ló ṣe rò pé mo ṣe lè kọ́ mi tó fi lè pay this money?
Gbogbo ìyà tó ń gbọ́ nǹkan tó ti jẹ́ tó bá jẹ́. That's why I want to call him out.
Ṣé kí n má parọ́ fún ẹ? Tó fẹ́ kí n parọ́ fún ẹ?
Yeah.
Èmi ò ní lè ṣe. O ò mọ reason. Torí pé mi ò bóyá ìjọba ló lè ṣe. Ẹ dóra yín, ẹ jọ lóyún fúnra yín, ẹ jọ ṣoríṣiríṣi fúnra yín. And one thing you don't understand wípé téèyàn ò bá ti gbé orí ẹ̀ sílẹ̀ kó ronú, kó ronú, kó jẹ́ wípé gbogbo obìnrin tó bá ti rò pé I want to have somebody in my life, I want to ṣe kíní kan kíní kan, tó ò ti farabalẹ̀, tó fi ṣàgbẹ̀ lójú yòyò gba pátá nídìí ẹ̀, tó ń lù ẹ́ ní jìbìtì ara, jìbìtì òbò, jìbìtì gbogbo ẹ̀, ní tó máa ń ṣẹlẹ̀ rèé. Nígbà tó o bímọ, tí Ọlọ́run ti bẹ́ẹ̀ rán àwọn ọmọ ẹ lọ sí yunifásitì, àwọn ọmọ méjì, ṣé tó bá tiẹ̀ máa lóyún, bóyá irú ti bàbá, bírú bàbá kọ́kọ́ yá bá wá kẹnu sí ẹ, bírú bàbá ọkọ yá bá wá kẹnu sí ẹ, wàá mọ̀ pé o ò ní jìyà tó máa fi kú, kò sẹ́ni tó máa jẹ́ ní gbèsè. Bírú Ọ̀tẹ́dọ́lá bá wá kẹnu sí ẹ, àbírú bàbá Tinubu àbọ́mọ ẹ̀, àbírú bàbá Adélékè tó máa ń jó yẹn kó wá kẹnu sí ẹ, wàá mọ̀ pé irú nǹkan báyìí o, ìyà ò ní jẹ́ dọjọ́ kú. Pé bójú ọmọ kan ló bí, ó ti fi ọmọ yẹn, ó ti fi ra ọjọ́ iwájú sílẹ̀, ó ti ra nǹkan lẹ̀ fọmọ yẹn. Àwọn onípátá gígan, àwọn wèrè tó ń fi nídùú gán ṣòkòtò, ẹ ní jẹ́ kó lọ máa mú àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì ní experience rí, tí ojú wọn ò tí ì já, àwọn tó ń fi nídùú tó yẹ pé ṣẹ́ẹ̀tì ọrùn wọn ti já. Ẹ̀yin tẹ́ ẹ ti bímọ, tọmọ yín ti pé 17 years, tó ti wà ní yunifásitì, ẹ̀ tún wá irú yín ní ọkùnrin kan á tún máa take advantage lórí wípé I want the person I will spend the rest of my life with. So kí ló wá ṣẹlẹ̀ sí? Èmi ò ń dá sírú ọ̀rọ̀ yẹn, mo kàn wá fi ọ̀rọ̀ ẹ kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Mo kàn lè pe bọ̀bọ́ yẹn pé wá, kí ló lè ṣe? Bí a kì í bẹ́ẹ̀ tó ti bá post picture ẹ̀, tó bá lọ ní kí lòun ṣe fún mi, kí ni mo fẹ́ sọ? Àwọn nǹkan míì wà tẹ́ pé tí wọ́n bá post picture èèyàn, tó bá lọ sọ fún ọlọ́pàá gan, wàá lè dúró bọ̀. Kò ń ṣe bí irú eléyìí tó bá yẹ pé ó fàdíyà ń sìn, bóyá ó rape, ó fàdíyà, bóyá ó lò bọ́, ó pààyàn, ó gùn bọ̀, mo lè báyàn post ẹ̀. Bọ̀ pé ẹjọ́ dóra yín, oyún ṣẹlẹ̀ láàárín yín, nígbà tẹjọ́ ń dóra yín, o mọ̀ pé ó ń dánwó ẹ̀gbà tó ti ń fowó ẹ̀ yá nápò, ẹni tó ò mọlé ẹ̀, tó ò mọ̀nà ẹ̀, tó dẹ̀ tán ẹ̀ tán ẹ̀ tán ẹ̀, láì jẹ́ pé ìwọ tó ti tọ́ ọmọ méjì wọ yunifásitì, of course ọlọ́pọlọ ọ̀gá dẹ̀ ni ẹ. Mo gbé fún ẹ pé ọmọ méjì wọ yunifásitì lọ́dọ̀ ẹ, mo gbé fún ẹ, ọ̀gá ni ẹ. So ọpọlọ tó fi re àwọn ọmọ yẹn tó fi wọ yunifásitì, o ò ní ọpọlọ yẹn, èèyàn dẹ̀ wá lù ẹ ní jìbìtì ara, ó lù ẹ ní jìbìtì òbò.
Ó tún lù ẹ́ ní jìbìtì owó. Mi ò mọ nǹkan tẹ́mi lè ṣe sí o. Bóyá ta bá rí àwọn tó jẹ́ kíní, èmi ò mọ nǹkan tí mo lè ṣe sí, to be quite honest, because ojoojúmọ́ ni mo máa ń pariwo ń bí pé tí obìnrin bá ti bímọ, tí àwọn ọmọ yẹn bá ti dàgbà débì kan, tó ti rán àwọn ọmọ ẹ wọ yunifásitì, irú ọkùnrin tó máa ní, ọkùnrin tó máa fún ẹ ní material ni. Material ló máa fi, material things ló máa fi fọ́kàn gbà yẹn. Tó bá wàá kọ́kọ́ gbé material things síwájú, wàá ṣẹ̀ṣẹ̀ wàá gbé love lé. O ní tó bá ọkùnrin tó bá fẹ́ fẹ́ lẹ́yìn táwọn ọmọ ẹ ti dàgbà, tó ti wọ yunifásitì, o ò fẹ́ wo love mọ́, kò ní da fún love. Níbo ni love náà ń bọ̀? Wàá kọ́kọ́ wo nǹkan tó fẹ́ jẹ́ ń bẹ̀ ná kó o tó wo love. Tó bá lọ fẹ́rù bàbá ọkọ ya, o ti mọ̀ pé bàbá yẹn, ẹ̀mí ẹ̀, wàá fi ẹ̀mí ẹ̀ dúró tì í. Bàbá yẹn ti dàgbà, ó máa dúró tì í ní bí akọni ẹlẹ́rù. Dídúró tì yẹn, ìwọ náà ti mọ̀ pé kò ẹnu òfìfo ń dún yànmùyànmù. After tó bá ti rí pé kinní kan, wàá ṣẹ̀ṣẹ̀ wàá nífẹ̀ẹ́. Kì í ṣe pé tó bá jẹ́ pé ńgbà tó ń jìyà, tó ń struggle pẹ̀lú àwọn ọmọ yẹn, lọkùnrin wọnú life ẹ, wàá mọ̀ pé ọkùnrin eléyìí, ah, bí àwọn ọmọ yẹn jọ dàgbà pọ̀ pẹ̀lú yín ni, tó wà ní fígọ̀ bàbá tẹ́jọ dàgbà pọ̀, fine. Àwọn ọmọ tó ti wọ yunifásitì méjèèjì, tẹ́ pé last child ẹ 17, ọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ tí wàá gba ẹ bí àwọn ọmọ secondary school. Àwọn ọmọ secondary school gan, wọn ò gbúdọ̀ gbá wọn bẹ́ẹ̀. Wọn ò lè gbá ọmọ mi bẹ́ẹ̀ pé mò ń à ń dóra wa, mi ò mọlé tó o ti jáde, mi ì mọlé ẹ, mi ì mọbi tó ń gbé, ẹ wá ń fún mi ní story spiritual. Kó lọ yanjú spiritual ẹ. Àbí iṣẹ́ àrẹ kò ṣáà ṣe dandan ní ká dóra wa, kó lọ yanjú spiritual ẹ ní. Ó dẹ̀ jókòó, wọ́n dẹ̀ fi, wọ́n fi kíní, wọ́n fi ẹ̀tàn irọ́, wọ́n gba pátá, wọ́n gba health, because oyún méjì ló jábọ́ lára ẹ̀, wọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀. Lórí nǹkan tí mo máa ń sọ ní every time lórí ìkànnì yìí pé ọkọ fífẹ́ ìgbà kan ló jẹ́ priority. Ọkọ fífẹ́ ó jẹ́ priority nígbà àárọ̀, nígbà tóbìnrin bá fẹ́ ṣe ájú ọmọ. Ìgbà ọ̀sán ó lè ṣe fàájì. Ìgbà ọjọ́ alẹ́, ọkọ fífẹ́ priority yẹn, wàá lò pẹ̀lú orí pípé ni, wàá lò pẹ̀lú orí pípé ni, especially táwọn ọmọ ẹ bá ti dàgbà, tó o dẹ̀ béèyàn kankan rìnrìn àjò to the length káwọn dé ibi táwọn ọmọ ẹ ti ń dàgbà. Ìgbà tó bá ti tó stage àgbàlagbà, tó yẹ pé àwọn ọmọ ẹ ti wọ yunifásitì, wọ́n ti ń jáde, kó tó ní relationship. Kí ni bàbàrà nínú relationship yẹn? Kí ni bàbàrà? Ó fẹ́ wà happy ni. Ẹni tí ò bá ti lè ta happiness fún ẹ bẹ́ẹ̀, kó get out. Ó fẹ́ wà happy, ó dẹ̀ fẹ́ múyàn happy, kí wọn náà dẹ̀ wà happy. Ẹni tó bá ti wá, tó bá ti jẹ́ pé ó máa add to your problem ni, kó get out, kó get out. Ẹni tó máa máa pa ẹ́ lẹ́rìn, tẹ́jọ́ máa máa ṣèké, tẹ́jọ́ máa máa para yín lẹ́rìn, tẹ́jọ́ máa tàkú ọ̀rọ̀ sọ ló fẹ́. Tá gbé ẹ jáde, tí a fi owó lẹ̀ pé kó lọ sọ́lidé, tí wọn náà tó bá ń lọ, tí owó bá kù díẹ̀ káàtó, ẹ jọ rọra yín lọ́wọ́. Kò ń ṣe ẹni tó yẹ pé ó máa tún jẹ nǹkan tó ti kó jọ. That's why tí mo máa ń wo àwọn ìyá 55, á ní ẹ mo fẹ́ ọkọ mi ti kú láti 20 years, mo wá ń fẹ́ ọkọ alálùbáríkà. Kò sọ́kọ alálùbáríkà ń tà mọ́. Ọkọ lùbárí, ọkọ bàálù, ọkọ bàálùlì ló wà níta sí, kò sọ́kọ alálùbáríkà kankan. Ìwọ náà máa ní àlùbáríkà, ọkọ wa fi àlùbáríkà tiẹ̀ sí. Èyí tẹ́ lo àlùbáríkà ara àwọn ọkùnrin ti tó, ẹ jẹ́ káwọn náà lálùbáríkà tiyín. Tẹ́ àlùbáríkà obìnrin tó dẹ̀ máa lò, tó bá fi ara ẹ sílẹ̀, tó bá lo àlùbáríkà ara ẹ, táwọn ò lálùbáríkà lára, ayé ẹ bàjẹ́ nìyẹn. Pé ẹnìkan máa dá lo àlùbáríkà ọkùnrin kan, àwọn gan fẹ́ lo àlùbáríkà yín, kán lo àlùbáríkà yín, kán tún lo orí àtẹpọ̀ àti gbogbo ara yín mọ́. Ọkùnrin kan ò jókòó kẹ́ lo àlùbáríkà ẹ̀ mọ́. Ọkùnrin tó bá lówó lọ́jọ́ alẹ́, òun náà lálùbáríkà. Àlùbáríkà tí a rán tiẹ̀, tí a rán tiẹ̀ ní kí obìnrin kan gbé kòròfo lọ kó lòun lọ lo àlùbáríkà ọkùnrin kan, àwọn gan dúró dè yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ti mọ̀ pé tóun ò bá sọ fún ẹ, ó yá sọ̀rọ̀ dídùn fún ẹ. Ó ti mọ̀ pé tóun ò bá sọ fún wípé òun fẹ́ fẹ́ ẹ, ó ti lóyún, ó ti lóyún, òun fẹ́ fẹ́ o, oyún yẹn ó láti keep ẹ o. Tí ò bá sọ bẹ́ẹ̀, o ò ní dúró, kò ní ríru owó tó gbà lọ́wọ́ ẹ yẹn, kò ní rí gbà lọ́wọ́ ẹ. Ọkùnrin tó máa máa sunkún. You are the love of my life.
I'm just thinking about you. When you leave me, I can't survive. Tó dẹ̀ jẹ́ pé irọ́ ni, irọ́ ni. Tó bá déwájú ẹ̀, wá sunkún atẹ́gùn, wá nu ojú. Tó bá dẹ́yìn, wá ní olórí burúkú, ṣé olóògùn ọ ni, èmi máa ba tiẹ̀ jẹ́. Láwọn ọkùnrin tí wọn ò lẹ́mìí Ọlọ́run nù, wọ́n á dẹ̀ sunkún lójú ẹ̀, máa gbọ́, "Ah, ó love me o, ah, kò fàrọ̀ mi ṣeré, ah, ó love me, in fact, ó wà in love pẹ̀lú mi." Nígbà tó ti sunkún atẹ́gùn lójú ẹ̀, obìnrin tí ò bá gbọ́n, ẹ̀kọ́ ipò tiẹ̀ ti gbọ́n, ẹ̀kọ́ ni fún ẹ pé ó dátọ́ ọmọ méjì táwọn méjèèjì dẹ̀ ti wọ yunifásitì. Ó yẹ kí yẹn jẹ́ ẹ̀kọ́ fún ẹ lọ́tọ̀. Ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ lọ́tọ̀. Màmá mi á ní ẹni tí ò bá fúnyàn kó má gbà tọwọ́ èèyàn. Yes, ẹni tó bá bímọ fún, tó bá tiẹ̀ gbà tọwọ́ ẹ, ẹni tí ó jọ tó wà ńbẹ̀ fún ẹ, tó bá gbà tọwọ́ ẹ, ó dáa. Bọ́ ẹni tó kọ̀ wá lọ́sàn gangan, tí ò tí ìpá ẹ̀ ò ṣe dín ní nǹkan kan, á kọ̀ wá owó tó ṣiṣẹ́ fún. Àmọ́ èèyàn tèmi ti sọ bẹ́ẹ̀ fún o, tó yẹ pé tán bá wá bá mi, wọ́n bá ní ẹ àwọn fẹ́ ọkùnrin alálùbáríkà, àwọn fẹ́ ọkùnrin tó máa bá wọn dalẹ̀. Màá lèmi ò lọ́kùnrin tó máa bá ẹ dalẹ̀. How old are you? Kí ló ọkùnrin tó máa, irú ọkùnrin tí wọ tó yẹ kó bá ẹ dalẹ̀, ó ò lè rí sìn. Kí ló ní lọ́wọ́? Ọkùnrin tó bá, obìnrin bó bá ti dàgbà, tó bá ń fọ́ ọkùnrin tó máa bá dalẹ̀, tó máa jálùbáríkà, ìwọ náà láti lálùbáríkà lára, ìwọ náà láti fi àlùbáríkà tiẹ̀ ràn án lọ́wọ́. Nítorí pé tó bá jẹ́ ọkùnrin nìkan ló lálùbáríkà lára, àìlálàlùbáríkà lára tiwọ obìnrin, wàá fi bà àlùbáríkà ọkùnrin tó ní, wàá fi bàjẹ́, wàá fi destroy àlùbáríkà àti ọkùnrin ní, wàá fi sọ di empty. So ìwọ tó ń wá ọkùnrin alálùbáríkà, ìwọ gan láti lálùbáríkà lára. Obìnrin, ọkùnrin náà tó dẹ̀ ń wá lùbáríkà, ọkùnrin tí ò lálùbáríkà tó ń bọ̀ lọ́dọ̀ wọ obìnrin, ìwọ obìnrin tó bá lálùbáríkà, tó bá rọ́kùnrin tí ò lálùbáríkà, of course ó yẹ kó mọ̀ pé eléyìí ò lálùbáríkà. Bó dẹ̀ ṣe ń bọ̀ yìí, àlùbáríkà ara tèmi ló máa wá tap, ló máa fẹ́ jẹ tán. Wàá dẹ̀ mọ bó ṣe máa plan ara ẹ̀, wàá mọ bó ṣe máa plan ara ẹ̀. Èmi ò fẹ́ ṣe show until after my birthday ni mo ní ọ̀pọ̀lọpọ̀. My call is what? Yeah, I will. I will. Èmi ò fẹ́ ṣe show because mo ń dúró until after my birthday kí n tó ṣe show. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí oko yín ti kú, gbogbo ẹ̀yin tí oko yín ti re lédè yín, gbogbo ẹ̀yin tí oko yín ò ṣiṣẹ́ tààrà mọ́. Mo ti sọ kínní fún yín wípé Titanic K2 láti iléeṣẹ́ Yemkem International, Titanic K2, ẹ pè Yemkem International sórí 08066666359, 08066666359. Iléeṣẹ́ Yemkem International fún Titanic K2. Tẹ bá pè wọ́n, gbogbo bíkíbi tẹ bá wà ní gbogbo àgbáyé, wọ́n á sọ bí tẹ máa ti ríra. Ó dàbí pé wọ́n ní àwọn tó ń ta àwọn stands wọn ní everywhere ní diaspora. So ẹ pè wọ́n sórí 08066666359. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sí ra ilẹ̀ Danabit, ilẹ̀ wọn ní K2 phase 2 Ẹ̀pẹ́. Ilẹ̀ Danabit eléyìí sure o, kò ń ṣe government acquisition whatever land o. Ẹ bá ti rà á, gbogbo àwọn tẹ́ ti ra lẹ̀ lọ́wọ́ Danabit, kò sẹ́ni tó rí ṣòro rí. Ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ti ní kẹ́ wá máa kọ́ ilẹ̀ yín o. So K2 Ẹ̀pẹ́ phase 2, wọ́n lọ́ máa ṣe promo, wọ́n lọ́ máa gbé promo yẹn wá bá mi. Wọ́n sì ń ṣe ní 2.5. Mi wàá mọ̀ bóyá ó wà lára nǹkan tó máa ṣe promo lé lórí. However, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa mọ̀ before my birthday. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ torí mi ì fẹ́ kí ètò yìí pẹ́ rárá, òun jáde. Ẹ jẹ́ máa fi ìsìn ṣe àlọ. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo mọ̀rọ̀ wá bá lè ní o. Tó o bá lálùbáríkà, o ò lè ní ọkùnrin alálùbáríkà. Tó bá dẹ̀ ní alùbáríkà, ó yẹ kó ní fọ́sà bí pé ọkùnrin tó ń bọ̀ yìí alálùbáríkà ni. Tí ò bá lálùbáríkà lára, ó yẹ kó mọ̀ pé àlùbáríkà ara tiẹ̀ òun ló máa gbọ̀n dànù. Ire o. Then ẹ má gbàgbé oúnjẹ birthday mi. Ó dàbí pé wọ́n sọ pé 1 o'clock ni. Anyway, máa fún yín ní time later, máa dẹ̀ fún yín ní address later, but it's from 60 plus. Kẹ́dẹ̀ wọṣọ tó dáa lọ síbẹ̀, ẹ máa kọrin, ẹ máa jó, ẹ àṣèyí ṣàmọ́dún fún mi o. Mo dẹ̀ máa send orin mi máa jáde, Ìyá Rere máa jáde ní on the 4th. Kó tó jáde, máa send account mi, ẹ máa fún mi lówó. Ó dàbọ̀.